Bó ṣe ń lọ láwùjọ, lágbo òṣèlú, Lẹ́ka ọrọ̀ ajé, Eré ìdárayá, Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún orí ètò Ǹjẹ́ Ti Gbọ́ pẹ̀lú Dókítà Ọlámídé àti Adépéjú Adépìtẹ́ náà lẹ ṣe bẹ́ẹ̀ tí ẹ ṣe wà. A ti ní àlejò wa nílé agbára, àmọ́ kó tó di pé a máa fi àlejò wa hàn, ẹ má gbàgbé wípé orí ètò yìí náà la ti ń ka àwọn ìròyìn tó ṣe bẹ́ẹ̀ tó jẹ tí ń gbèsè tí gbogbo wa tá a sì jọ máa dá sí i. Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing náà ní ẹ má kó ń bẹ.
Àbí ẹ̀yin ará lẹ kú àsìkò yìí, ẹ káàárọ̀, ẹ̀sìnkò ojúmọmọ ní gbogbo tí ẹ ti ń wo ètò Ǹjẹ́ Ti Gbọ́ nígbà ní Kaftan TV Yorùbá, níbi tí a ti máa ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi náà yípadà, Adépéjú Adégbìtẹ́, Adéọmọdé Adépéjú, ọmọ bàbá ẹ̀, ọmọ onílé Èjìgbò nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Orísun iye náà ló kí yín káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan, torí pé àlejò wa ti wà níkàlẹ̀. Bẹ́ẹ̀ ni, ìgbà àkọ́kọ́ wọn sì rè tí wọ́n wà lórí ètò yìí. Ẹ farabalẹ̀ kẹ́ jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí, torí gbogbo ẹ̀ náà ni wọ́n bá wa tan ìmọ́lẹ̀ sí nípa àwọn nǹkan tó rújú díẹ̀ tí ó wà lójúwé ìròyìn wa láàárọ̀ tòní.
Tó àlejò wa, ẹ bá wa kí àwọn ará ilé, kẹsì bá dárúkọ yín fún àwọn ará ilé.
Tó ẹ kú, mo kí gbogbo àwọn audience wa náà. Orúkọ tèmi ni Kabiru Akintayo. Èmi náà journalist lèmi náà. Then mo dẹ̀ wà familiar pẹ̀lú àwọn politics, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. So inú mi dẹ̀ dùn púpọ̀ láàárọ̀ yìí pé ní mo wà lára àwọn tó máa discuss nípa bí ìlú ṣe ń lọ. So
Ẹ ṣeun. Kó tó di wípé a máa béèrè béèrè lọ́wọ́ àlejò wa, Yorùbá níbi tá a bá gbágungi là bá sọ̀kalẹ̀. Lágbára Ọlọ́run, ní àná náà la lọ sí ibi ètò World Institute for Peace, eléyìí tí a ti sọ fún yín, tẹ̀ sí sọ wípé tó ká lọ gba àmì ẹ̀yẹ wálé. Àkọ́kọ́ lára àwọn àmì ẹ̀yẹ eléyìí tí àkọ́kọ́ gbà, òun náà ni wípé wọ́n fún wa ní eléyìí wípé a ti di fellow, a ti di ọ̀kan lára àwọn akọni tó ń pè fún àlàáfíà lágbàáyé. Òun lélẹ́yìí báyìí, ká fi yàn ká fi sí ibẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún wá ní pé tó wípé àwa ò síbi àmì ẹ̀yẹ yìí, bí ibi ètò owó àkóbá ń bẹ̀ ọ́, wọ́n fún wa ní sàbùké, ìyóò náà tún wà ń bẹ̀. Òun rèé o, ẹ̀yin ará ilé, pábánbárì rẹ̀ eléyìí ọlágbára pọ̀.
Ó lékenkà.
Ó lékenkà. Ló kọ yín, àwọn àlejò wa, ló kọ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Kaftan Television Yorùbá tó fún wa láǹfààní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ akẹgbẹ́ mi, Adépéjú Adégbìtẹ́, Anúolúwapọ̀ Ògúnníyì, Ọpẹ́yẹmí Amọ́sùn, àwọn tí wà ní ìpínlẹ̀ Èkó, àwọn tí wà ní ìpínlẹ̀ Oǹdó. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń wò wá, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá yìí. Wọ́n ní World Icon of Peace, ìyẹn ò akọni alálàáfíà lágbàáyé, òun rèé o, gbogbo ayé. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ WIP, Wọ́n ṣeun.
Wọ́n ṣeun.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Dr. Lamina Kamildeen tí ó jẹ́ alága àgbà káfàtà fún àjọ òun.
àjọ náà,
Ẹ ṣé, àdúpẹ́dúpẹ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ post wa. Mo rántí arábìnrin kan, hype woman ni. Ẹwà wù mí Àjọkẹ́, yeyeyeyeye, ẹwà wù mí Àjọkẹ́, hype woman tó tó láyé yóò sí ọbẹ̀ hype pa. Anna Bisola Ọlátúndé, ara àwọn hype woman nu. Màmá wa Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, Bùkọ́lá Akínadé, Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, màmá, ayé yóò ní bàjẹ́, ẹ ní sórí ibú, ìbànújẹ́ ò ní dé bá yín. Bẹ́ẹ̀ ṣe ń lọ láyọ̀ lẹ́mọ̀ bọ̀ láyọ̀. Èmi ọmọ mọ́ra ń gbà màmá yìí ó kàn nífẹ̀ẹ́ mi ṣáá. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ Fìyìnfolú 2023 ó tún ti ń bọ̀ nù. Àwa náà wà lára àwọn tí ó wà ń Fìyìnfolú 2023 ní oṣù kẹfà tí ń bọ̀, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Àlejò wa, ká bẹ̀rẹ̀ láti àyín. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú láti bí ọrọ̀ ajé ní pápápá. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà a pàdánù ₦16.25 trillion ní ẹ̀ka epo rọ̀bì láàrin ọdún 12.
NEITI náà ni ó sọ bẹ́ẹ̀ yóò, Nigerian Extractive Industry Transparent Initiative. Ìbéèrè mi rèé: nígbà tá a pàdánù ₦16.25 trillion láàrin ọdún 12, ká tiẹ̀ sọ pé jù bẹ́ẹ̀ lọ, eléyìí tí wọ́n sọ fún wa rèé, bí a bá fẹ́ gbépo rọ̀bì, irú èmi àti yóò lè mọ àmọ́ ibi tépo rọ̀bì wà, bá a sì mọ̀, kò síbi tá a fẹ́ gbé gbà tíjọba ò ní mọ̀.
Kò sí.
Inú ship ni wọ́n ń gbé ìgbà lọ sókè òkun, bí wọ́n bá sì fọ́, kò ṣeé lò. Ṣé kì í wá ṣe, ṣé ẹ rò wípé ìjọba mọ bí ship ó ṣe kú o? Gbogbo àwọn iléeṣẹ́ aṣọ́bodè, iléeṣẹ́ ọmọ ogun orí omi, wọ́n mọ̀, wọ́n monitor gbogbo àwọn ship tí ń kọjá lọ.
Orí omi.
Àwọn náà wọ́n tẹ̀lé gẹ́gẹ́ bí sọ́jà, àwọn wọ́n tẹ̀lé wọn. Ṣáà rò pé, ṣé ẹ rò pé wọ́n ìjọba àpapọ̀ ń fi ẹ̀kọ́ taná fún wa lórí ọ̀rọ̀ epo yìí, àbí kẹ́yìn kan lè jí igbó láìsí pé ìjọba mọ̀ sí?
lórílẹ̀‐èdè yìí?
Ẹ ṣe gidi gan fún ìbéèrè tẹ́ béèrè yìí. Ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ká tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ wípé ní àwọn fúnra wọn, wọ́n ti ń fi ẹnu ara wọn jẹ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, because tẹ́lẹ̀ àti ẹ̀ mọ̀ àwọn pé wọ́n ń ṣe illegal bypassing of
oil.
Of oil. Tẹ́ bá rí recently nípa tí chief of defence staff tó lọ visit oil region, tó ń ṣò wá ní ibi tí wọ́n ti join àwọn pipeline mọ́ àwọn tó ti ń divert àwọn epo wa. So ẹ lè sọ fún mi wípé ní before kó tó di pé wọ́n bypass, ẹ mọ iye barrel tó Produce.
tó ń produce.
Ìgbà tó wá join, definitely ó máa reduce. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn eléyìí náà ò lè ṣàdédé lọ join without noticing àwọn security, àwọn olùṣọ́. So àwọn náà ló ń dáàbò bò wọ́n. Àwọn tó lè ń dáàbò bò wọ́n náà, wọ́n lọ́gàá. So ọ̀gá wọn náà ló dẹ̀ ń direct wọn pé ẹ lọ fún àwọn eléyìí ní protection. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àti security o àti government o, ó kàn dàbí cabal ni. Ẹ̀hẹ́, ó dàbí cabal. Cabal yẹn dẹ̀ ní ó wà very strong, tó yẹ pé ó strong gan ju government lọ.
Ìyẹn ni pé àwọn ìgbìmọ̀ tá à ń sọ yìí, wọ́n lágbára ju ìjọba gan lọ.
Ìjọba gan dẹ̀ mọ̀. So ìgbà míì gan, ìjọba gan tí ó máa ń tread carefully ni, because àwọn ilé gan, wọ́n wà lára àwọn tó ń fọba jẹ. So ẹ̀hẹ́n, irú nǹkan báyẹn, tẹ bá fẹ́ sọ pé ok o, ẹ fẹ́ gbàjẹ́ lẹ́nu wọn, ẹ mọ̀ pé ẹ̀yin náà, ẹ mọ̀ ready pé ẹ̀yin náà ó máa affect Ẹ fara gbá.
Ẹ fara gbá.
Àmọ́ ìdí tí eléyìí fi ń ṣẹlẹ̀ ni pé ìjọba Buhari ó ti fẹ́ parí. So kí ló fà á dẹ́ pé ìsìn tó wá di pé ó ku kọ́tà tó wá fẹ́ kú lórí oyè ní gbogbo àṣírí ilé wa
lọ wá ń tú.
So ẹ rí i pé kinní yẹn ó lọ́wọ́ nú, àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, because nísìn wọ́n ní nǹkan tá à ń produce ó ti increase nísìn, because gbogbo illegal kinní tó ń ṣe, illegal refinery tó ń divert epo nísìn, ó ti stop. And another important nǹkan tó tún wá ṣe pàtàkì ní nípa ti contract náà fún èèyàn ti outcast Tompolo. Ẹ rí i pé wọ́n ṣẹ̀ fún ní contract, wọ́n bá sign agreement, ó lóun ló máa supervise, wọ́n máa sọ gbogbo àwọn ibi tí Pipeline ẹ̀ wọ́n máa sọ.
ọ̀pọ̀ epo wà.
So ìwọ tó yẹ pé ìjọba declare wanted, wọ́n tó wá sign agreement pẹ̀lú.
Ṣé tí ara ohun tá à ń sọ náà rèé o?
Ó ga.
Ẹni tá a sọ pé tó à ń wá pé ó hùwà ìdá, òun la tó wá ṣẹ̀ṣẹ̀ kọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú ẹ̀.
So ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ epo yẹn kì í sọ̀rọ̀ tó jẹ́ pé ìyẹn gbọ́dọ̀ mọ̀ fi gbogbo ẹnu sọ ni, because èmi àti yín, àwọn náà mọ̀ pé ìjọba lọ́wọ́ náà, àwọn army chief, gbogbo wọn náà, gbogbo àwọn security chief yẹn, àwọn náà lọ́wọ́ ń bẹ̀. Kálukú ló ní títí ẹ̀, àwọn kálukú ló ní profit náà ní Èrè níbi business tó ń ṣe yìí, because kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbépo gba Orí omi tí àwọn security omi ò ní mọ̀ pé ẹ fẹ́ gbé gbogbo orí omi.
Percentage. Orí omi.
Kò sì ẹ̀ síbẹ̀ fẹ́ import. So gbogbo ẹ̀ wọ́n mọ̀ sí. Ó kàn yẹ pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nísìnyí, because wọ́n ti tú àṣírí wọn and Àṣírí tó ń tú yìí náà kì í ṣe pé gbogbo ẹ̀ náà tú o, ó sì láwọn nǹkan tó ń ṣe tá a mọ̀ ọ̀hún, èyí tó fẹ́ ká mọ̀ ló ń ṣe la mọ̀ yìí o. So Ọlọ́run ṣàánú wa.
Ẹ ṣeun, àlejò wa. Ìbéèrè tí mo ní ó ní ṣe pẹ̀lú gbèdéke owó tíjọba ní ká máa gbà, tí báńkì àpapọ̀ ilẹ̀ wa ní ká máa gbà. Àìpẹ́ yìí láàárọ̀ yìí la gbọ́ pé ilé aṣojúṣòfin, ilé aṣòfin, wọ́n ti sọ pé kí báńkì àpapọ̀ ilẹ̀ wa pé kí wọ́n ṣe àgbéyẹ̀wò òfin tó ṣẹ̀ gbé kalẹ̀ pé iye owó báyìí la máa máa gbà lójúmọ́ kan tàbí lọ́sẹ̀ kan. Àmọ́ wọ́n ti ní kó ṣàgbéyẹ̀wò rẹ̀ nítorí pé àwọn aráàlú ti ń pariwo pé kíní yìí kò bá wọn lára mu, kò bá wa lára mu lórílẹ̀‐èdè yìí, pé pàápàá jùlọ àwọn tó yẹ pé wọn kì í lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láti fi gbé owó síta tàbí fi owó ránṣẹ́. Kí ni ìwòye tí ń lórí òfin yìí? Ṣé ẹ̀yin gbàgbọ́ wípé ó tọ́ lásìkò tá a wà yìí àbí ẹ lòdì sí?
Ẹnìkan lára àwọn onímọ̀ nípa ọrọ̀ ajé náà sì ti sọ pé yóò pa àwọn ọrọ̀ ajé àti ìdókòwò lára.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí nǹkan policy tó ń gbé wá yìí, ó máa pa wá lára, àmọ́ fún àǹfààní ara náà ni. Ó kàn dàbí ìgbà tó yẹ pé wọ́n di ibodè border, gbà tán close border pé ká mọ́ import rice, ìgbà yẹn ó affect wa. But ní ìsìtẹ́ bá check ẹ́ rí pé Nàìjíríà wà lára àwọn tó ń produce largest production of rice, àwà lára wọn. So nation tí ò bá dẹ̀ lè produce nǹkan tó ń jẹ, orílẹ̀-èdè yẹn wọn ò lè, kò yẹ kán mú serious. So nǹkan tó ń ṣe policy yẹn, ó máa pa wá lára o for some times, fúngbà díẹ̀, àmọ́ ó máa favour wa. Àmọ́ nǹkan tó ń ṣe tí àwọn CBN ṣe, wọn ò ṣe in the right way. So àwọn ń sìn, àwọn kan decide láti bring policy. Ẹ lè formulate policy without carrying people's view, because ẹ máa ní láti ṣe survey, ẹ máa ṣe analysis, ẹ máa béèrè nǹkan wà àwọn èèyàn, ṣé ó máa gbè wá àbí kò ní gbè. Ẹ máa check pros and cons, ẹ máa check dídá rẹ̀ àti èyí tí ò dá, ẹ máa weigh. But àwọn kan máa introduce nǹkan without even enlightening us. Ó kàn dàbí subsidy ni. Àìsàn pé ẹ fẹ́ yọ subsidy, ẹ yọ subsidy, àwọn èèyàn gan mọ̀ kí gangan ni subsidy, kí èrè wo ló máa jẹ́ ń bẹ̀, kí ní àǹfààní àwọn èèyàn. Definitely wọ́n máa protest now. So policy tó ń ṣe yìí, àwọn National Assembly tó náà fẹ́ deliberate, tó ń fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ rí i pé kì í ṣe òní wọ́n ti máa ń deliberate. Kódà ńgbà míì wọ́n invite CBN governor, kò ní lọ. Ìgbà míì wọ́n máa deliberate, wọn ò respect, even CBN kò respect institution National Assembly, wọn respect ẹ̀. So wọ́n deliberate, wọ́n deliberate, ìyẹn ò mean pé wọ́n máa change policy yẹn. Ṣó ti ní as far tó ti ní, ó ti ní ìfọwọ́sí Ààrẹ.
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 Kò kán mọ́, kò kán bóyá invite òun, invite òun fẹ́, òun fẹ́, ìyẹn ò kán. Àmọ́ tẹ bá dẹ̀ wo policy yìí, ó máa pa wá lára, because tẹ bá check ẹ̀, nǹkan tí wọ́n ń try láti ṣe ni pé ni wọ́n fẹ́ tí ká máa ṣe cashless policy. Èwo ló ń jẹ́ cashless policy? Ká máa ṣe Àní máa gbó káàkiri mọ́.
Ká máa ní máa gbó káàkiri.
So that n tó fara rẹ̀ fi ṣe náà ni pé wọ́n fẹ́ kí náírà kó ní ìwúlò, kó ní value, Kó níye lórí.
Kó níye lórí.
Àmọ́ tẹ́ bá tún wò ó náà sídàkejì ẹ̀ náà, wọ́n ń try láti restrict àwọn olóṣèlú láti mọ̀ ríbi bribe Gbówó síta fún àwọn èèyàn láti fi dìbò.
Gbówó síta.
So wọ́n fẹ́ restrict ẹ̀. Again, ẹni ká máa ṣe, ká máa withdraw 100,000 per week, then 20,000 daily. That's from POS, daily from POS. While ATM, 100,000 weekly. Àbí?
Lọ́sọ̀ọ̀sẹ̀.
Ok, lọ́sọ̀ọ̀sẹ̀. Tẹ́ bá wo POS nsìn, ẹ rí i pé majority of àwọn tó ń parí iléèwé, iṣẹ́ tó ń ṣe nìyẹn, because kò síṣẹ́. So that ti help wọn, but nísìnyí ó máa pa wọ́n lára in one way. In what way? Business yẹn ó máa affect wọn. Àwọn èèyàn ò ní lè mọ withdraw owó bó ṣe ń withdraw mọ́ ní POS. Ẹni tó ń withdraw 100,000 tẹ́lẹ̀ tó ń san charges 1,000, yóò dẹni tó ń withdraw 20,000, charge 200. Èrè wọn ti reduce nìyẹn. So ó dẹ̀ máa pa business wọn lára. Àwọn náà ò ní lè lọ báǹkì gba owó láti mọ fáwọn èèyàn.
lọ́pọ̀ yanturu
Àwọn a ní POS tó yẹ pé wọ́n ń fáwọn èèyàn ní 3 million, 2 million. Àwọn èèyàn tí ẹ fẹ́ lọ báǹkì mọ́. Wọ́n rántí believe pé POS wà reliable. Àmọ́ nísìnyí wọ́n ti reduce the power POS. To disadvantage tó wá máa ṣẹlẹ̀ ní àwọn fraudulent transactions. Àwọn èèyàn máa ṣe Transfer fake alert.
transfer.
Àwọn èèyàn máa so kíní yẹn ó máa affect to the extent that àwọn tó wà illiterate tí wọ́n mọ transfer and everything ṣe, àwọn yẹn nísìn wọn ò ní lè ṣe transaction kankan mọ́ lórí fóònù wọn. Àwọn tó dẹ̀ ń ṣe náà tó ń mọ̀ nípa kìíní yìí, wọ́n mọ̀ ṣe jìbìtì fake alert. So kìíní yẹn máa really affect economy gidi gan initially, but tíjọba bá lè put into places some maybe sensitizations program Ìlanilọ́yẹ̀ first, secondly then tán lè to checkmate.
Ìlanilọ́yẹ̀.
Mo mọ̀ pé wọ́n ní E-naira.
E-naira.
So e-naira yẹn náà bẹ́ẹ̀ fi replace pé à ń ṣe normal. So because e-naira, wọ́n ní kò sí pé ẹ̀ ń ṣe mọ̀dàrú, tẹ́ bá ti rà látẹ̀rí, tẹ́ bá ti rí ẹ̀rí. So e-naira yẹn náà fẹ́ promote náà fi ń ṣe gbogbo eléyìí, but àwọn èèyàn tí ẹ̀ mọ̀ nípa e-naira.
Èèyàn mélòó nílò ọ̀dà ẹjẹ́ àwọn ilé èkó tó di pé a lọ sókè lọ́hùn ní ṣókí nípa àwọn ọlọ́pàá tí wọ́n ní pé wọ́n na ọlọ́kọ̀ agbépo kan nípínlẹ̀ Rivers, wọ́n nà títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀. Ohun yòówù tí bá a ṣe, ṣe é rò pé ó yẹ kí ọlọ́pàá kí wọ́n máa fi òfin sọ́wọ́ ara wọn nínú tó jẹ́ pé tí aráàlú bá ṣe á bá wí, ká wá sọ pé tó agbófinró wọ́n wá na èèyàn títí títí tí tẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀? Ohun yòówù tí ì bá a ṣe, láì ṣe pé a ti gbé e lọ ilé ẹjọ́ tí ilé ẹjọ́ dájọ́ ikú fún un, àbí pé bóyá pé bákan, kí lẹ rò wípé ó yẹ kó ṣẹlẹ̀? Iléeṣẹ́ ọlọ́pàá, irú ìmọ̀ràn wo lẹ, àti pé kí lẹ rò pé àwọn aráàlú, ìjọba lè ṣe láti lè mú kí ìwà burúkú wọ̀nyí kó dáwọ́ dúró?
Ẹ ṣe gan. Ṣe rí ọlọ́pàá àti gbogbo
àwọn ẹ̀ṣọ́ aláàbò.
Àwọn ẹ̀ṣọ́ aláàbò, especially ọlọ́pàá, ẹ rí i pé àwọn èèyàn ò fún wọn ní respect mọ́. Wọn ò fún wọn ní respect mọ́. Àwọn èèyàn ò tiẹ̀ regard wọn mọ́ as anything because àwọn gangan ti wọ́ra wọn lẹ̀. Àwọn gangan wọ́n ti wọ́ra wọn lẹ̀. Kálẹ̀ mọ́ parọ́, ìjọba yìí ó ń try fún wọn because wọ́n ti increase salary wọn. Wọ́n tún ti bá wọn promote social police service kìíní welfare. So ìjọba yìí really really gbìyànjú fún wọn, bó tiẹ̀ jẹ́ pé ó sì kù díẹ̀ káàtó, àmọ́ wọ́n ní a journey for thousands miles starts with a step. So at least wọ́n ṣe bọ́. Ṣe rí reform, total reform gangan làwọn ọlọ́pàá need, total reform, because orientation wọn, ìṣesí wọn, ìhùwàsí wọn pẹ̀lú àwọn aráàlú, pẹ̀lú àwọn èèyàn, kò jọmọ́ bíi tẹni tó tiẹ̀ wà orientated. Wọ́n máa behave bí ìgbà tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní orientation, wọn ò lólùbáwí, wọn ò ní ọ̀gá, ẹ mọ̀. So nǹkan tí wọn bá dẹ̀ ti ní ọ̀gá ọ̀ kí ẹ máa wà discipline, ìyẹn máa behave bó ṣe wù ú ni.
Ìwà tó bá wù ní
Ìwà tó bá wù ló máa wù ú. A dúpẹ́ lọ́dọ̀ IGP tó wà ń sìn.
Usman Alkali Baba.
Bàbá, because tẹ bá ti gbá ọlọ́pàá kan mú pé ó hùwà tí ò dáa, tẹ bá ti lórúkọ rẹ̀, tẹ́lẹ̀ ní evidence, tẹ forward ẹ̀ sí wọn, ẹ rí i pé wọ́n yọ wọ́n kò lẹ́nu iṣẹ́. Ìgbà míì wọ́n gbé wọn lọ sí court, ìgbà míì wọ́n ṣe. So at least it's a step to checkmating their immoralities, and pẹ̀lú ìyẹn mo believe pé wọ́n máa dín ìwà
Ìwà burúkú ọ̀hún kù.
Máa dínkù.
Ó tiẹ̀ jẹun tó yani lẹ́nu pé kì í ṣe pé bóyá pé wọ́n mú nǹkan jalè àbí nǹkan kan. Wọ́n ní wọ́n kàn àwọn àtẹ̀gbọ́n àtàbúrò wọ́n gbé ọ̀kadà, wọ́n ń lọ, wọ́n kàn dé ibodè àwọn ọlọ́pàá, wọ́n bá ń wá gbogbo ara wọn. Kódà wọ́n tún ní wọ́n tún wá wá désàlẹ̀ ńgbà fóònù ẹ̀gbọ́n ìwà bọ́ ẹ wá ní pé tó jábọ́ tó túká lọ́wọ́ ní káwọn ọlọ́pàá bá wọn tu fóònù òun jọ padà o. Wọ́n ní tó fi mu tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní nàánú, tí wọ́n sì fi nà tí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀. Kọ́ lọ́wọ́ dákun kọ́ ṣàánú.
Àmọ́ àwọn tó ṣe irú nǹkan báyẹn, kí ìjọba fi wọ́n jófin. Tíjọba bá ti fi wọ́n jófin, àwọn èèyàn ní fi wọn ò ní take law into their hands láti mọ dá nǹkan, because tíjọba ò bá fi wọ́n jófin, ìmí ò tún ṣẹlẹ̀. Tíjọba ti bá fi wọ́n jófin, Tó ń ṣe ẹ̀tọ́ bó ṣe yẹ kó ṣe ẹ̀tọ́, tó dẹ̀ compensate àwọn people, family tí wọ́n ṣe kínní, ẹ rí i pé àwọn yòókù náà wọ́n kọ́ wọn ní mọ̀ ẹ̀hẹ́n kíjọba fi wọ́n jófin.
wọ́n kọ́ Tó ẹ wo, ẹja dókè lọ́run, tá a bá padà dé ká máa gbé pé nítorí pé àkókò ti lọ, à ń lọ.
À ń bọ̀ àti dé.
Àfi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Àkókò rèé fún gbogbo ẹ̀yin ará ilé láti máa pè wọlé. Tí ẹ bá ti wá ṣe bẹ́ẹ̀, tí ẹ bá ti pè wọlé, ẹ rí i dájú wípé ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Pátápátá.
Àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, ẹ má sọ̀rọ̀ àlùfàǹṣà sẹ́nikẹ́ni. Ẹ̀ẹ̀kẹta, ẹ dákọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Wá.
Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ má gbà àkókò wa. Torí àwọn èèyàn pọ̀ tí wọ́n ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n ó pè wọlé. Kọ́lọ́hún dákun kó ṣàánú wa. Nígbà tí eléyìí tí ó kọ́kọ́ wà ńbẹ̀ náà ni ìpè yìí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú sẹ́ o.
Kọ́lá ń bá sọ̀rọ̀ láti bò.
Bàbá Ọláìmọ̀ tó ń sọ láti Òṣogbo.
Ẹ ṣeun o, ẹ tẹ̀wájú bàbá.
Mo kọ́kọ́ kí ọ náà gẹ́gẹ́ bí bàbá Sam.
Ẹ ṣeun bàbá.
Sọ pé o kú oríire àná.
Ẹ ṣeun bàbá.
O kú oríire àná.
Ẹ ṣeun sà.
Ẹ̀tọ́ gbà yẹn ọlọ́jọ́ kan dùn pẹ́pẹ́pẹ́.
Àmín, àmín.
Orúkọ Jésù, ọ̀ní ṣiṣẹ́ o.
Àmín.
Ìgbéga rẹ̀ yóò máa pọ̀ sí náà ni.
Àmín, àmín.
Orúkọ Jésù. Ọdún tí ń bọ̀ yìí, ayọ̀ àtàláfíà láti ṣe.
Àmín, àmín.
Ó kí ọ̀gá o.
Ẹ ṣeun sà.
Ó kú oríire o, oríire ó kalẹ̀ o.
Àmín.
Ó kí ọmọ wa náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí.
Ẹ ṣeun sà.
Adépéjú.
Ẹ ṣeun bàbá.
Sọ ẹkújọ́ mẹ́ta.
Ẹ ṣeun, ọjọ́ kan pẹ̀lú.
Ẹkú palẹ̀mọ́ ọdún.
Ẹ ṣeun sà.
Ó gba ọgbọ aláyé o.
Àmín.
Mo kí àlejò yín náà fún ìdáhùn ìwọ àwọn ìbéèrè fẹ́ bí lọ́wọ́ àti ìdáhùn rẹ̀.
Ẹ ṣeun.
Ó dára gbogbo wa o.
Àmín.
Tí ìfúkẹ́ fẹ́ sọ ọ̀rọ̀ bàbá aláìmọ̀ ló sọ láti Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí yìí o.
Ẹ tẹ̀wájú.
Ọ̀rọ̀ tí ẹni ká gbéyẹ̀wò, pápá jùlọ nípa ti àwọn Àmọ̀tẹ́kùn, ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ kí àwọn náà máa lò bá lọ́wọ́ àwọn tí wọ́n ń kojú. Ìṣàdá àtọ̀pọ̀ ni wọ́n ń lò, ìṣẹ̀ṣẹ̀ ni wọ́n ń lò, ìbọn náà ni wọ́n ń lò.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Bí ẹ bá sì wà bí mẹ́ẹ̀lì kan, ẹni tó níbọn lọ́wọ́ lè máa jà o.
Bẹ́ẹ̀ ni ta.
Bí ẹ bá wà mẹ́ẹ̀lì 3, ẹni tó níbọn lọ́wọ́ lè máa jà o. Tó yẹ pé ẹ tó mú nǹkan lọ́wọ́ kò ní nìkan kan ṣe o.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́ọ̀ba yóò jà fún Nàìjíríà yóò.
Àmín o, ẹ ṣeun. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Àdúpẹ́.
Tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Alàgbà Ọládipúpọ̀ láti Pápá Ìjà o.
Láti Pápá Àjàwọ̀, ẹ tẹ̀wájú sà.
Mo kí yín, ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Ọlọ́run ọmọ wà pẹ̀lú wa.
Àmín.
Ayọ̀ láti sọdún.
Àmín, àmín.
Èdè mo sọ̀rọ̀ ọ̀rọ̀ lé lórí ni ti táǹkà dráìvà yẹn. Kò sí bó ṣe lè wù ló lè jẹ́, ọlọ́pàá ò lẹ́tọ̀ọ́ láti pààyàn. Kí wọ́n dẹ̀ gbé gbèsè gẹ́gẹ́ bí ẹni nǹkan tí ẹni alàgbà ní àkọ́kọ́ sọ ni.
Yes sir.
Torí tí wọn ò bá gbé gbèsè, irú bẹ́ẹ̀ yóò tó mọ wọ́pọ̀ láwùjọ wa.
Yes sir.
Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Yes sir.
Olúwa wà pẹ̀lú wa.
Àmín, àmín.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́. Ọ̀rọ̀ ni àwọn èèyàn ń sọ yìí. Ohun tí àlejò wa tí àwọn náà tí wọ́n sì ń sọnù. Tá a bá wá wò dáadáa, kó tó di wípé àlejò wa tí wọ́n lọ, ẹ jẹ́ ká wo àwọn gómìnà wa tí wọ́n kọ̀ láti gbà kí àwọn ìjọba ìbílẹ̀ kí wọ́n dá dúró Tí wọ́n tí wọ́n buwọ́ lu autonomy àwọn ìjọba ìbílẹ̀.
láyà ara wọn.
Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Bẹ́ẹ̀ sì rí àwọn ìpínlẹ̀ dá dúró ní tiwọn.
Àbí?
Àmọ́ kẹ́ ẹ tó dáhùn, ẹ jẹ́ àgbẹ̀ pè yìí. Ẹ lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes sir.
Abdulrasaq tó láti Kẹ́ńjì.
Ẹ káàárọ̀ sà.
Láti Kanjí.
A kú oríire àná o.
Ẹ ṣeun sà.
Bàbá.
Ẹ̀mí gbogbo àlàáfíà ara ló fi lò ó.
Àmín, àmín, àmín.
Ẹ̀ ń gbàdúrà fẹ́yìn pẹ̀lú àwọn tẹ́jọ kóra yín lọ́wọ́ nílé iṣẹ́ Captain. Lágbára Ọlọ́run àti kó gbogbo yín àmọ̀ sí rere o.
Àmín, àmín.
Mo fẹ́ dá sí ọ̀rọ̀ owó tí wọ́n fún wa ní gbèdéke pé iye báyìí la lè mọ̀ gbà.
Yes sir.
Ó dáa tó pọ̀ jù because kò sí bá a ṣe rí nǹkan tó dáa tá a ní rí tá a ní níra ìnira díẹ̀ ń bẹ́ẹ̀. Ọ̀tá báwo kẹ́lẹ́ yìí kò pọ́nnu mẹ̀kúnnù tó rí ilé àwọn àtàjẹ́ mẹ̀kúnnù àwọn olówó tá a rí 100,000 lò láàrin ọ̀sẹ̀. Ẹlòmíì ò ní kọ́má 40,000. Àwọn tó sì wà nínú oko, àwọn alásùnmọ́ wọn jù. Wọ́n ní mọ́tò ìparọ́ oko pípọ̀ ló ti fowó ẹ̀rọ àgẹ́ àpò. Òmíì ti fowó ẹ̀rọ màlúù kalẹ̀. Láwọn tí wọ́n mọ̀ pé owó yẹn lè bàjẹ́ máa lọ́wọ́. So àwọn olówó yẹn náà ní ò ní lára láwọn tó ti kó wa jẹ. So èmi mo báàkì àdé àyẹn tó pọ̀ jù. Tó sì kí àlejò wa tí a gbé wá sórí ètò because ọlọ́pọlọ pípé yẹn ni.
Ẹ ṣeun sir.
Ẹ̀rí pé kò fi gbogbo ẹnu sọ̀rọ̀. Irú àwọn tá à ń fẹ́ lórílẹ̀‐èdè wa ni lágbára Ọlọ́run. Ọkọ rẹ̀ ó gúnlẹ̀ sí ibùté ayọ̀. Orílẹ̀-èdè yìí lápapọ̀ ó gúnlẹ̀ sí ibùté ayọ̀.
Àmín, àmín, àmín.
Àásọ̀dún ayọ̀ lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣeun bàbá.
Ẹ ṣeun sir.
Tọ ẹ lórí ìbéèrè tí mo béèrè wọn, kí lẹ rí sí i?
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó wà very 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 important because tẹ́ bá rí system and practice federalism, so federalism tá a lè ń practice yìí náà, àwọn other countries náà ń practice, US náà ń practice federalism ni. Tẹ́ bá rẹ̀ rí US system of government, wọ́n fún àwọn each state ní autonomous power láti dá dúró, láti ṣèjọba wọn, Láti ní state ọlọ́pàá ti ìpínlẹ̀ tí wọ́n tó yàtọ̀ sí ti tó ṣèjọba tòkè.
láti ṣèjọba, bó ṣe wù wọ́n.
Tẹ́ bá dẹ̀ wo Nàìjíríà yìí, dẹ́rì pé same thing náà là ń ṣe látijọ́ yìí. Eléyìí máa wá, yóò promise wa ní pé ah, òun máa produce iṣẹ́, òun máa fight insecurity, wọ́n máa fún wa ní iná àsìkò, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Tán máa ti débẹ̀ tán, nǹkan kan náà ni. So kí Buhari tó wọlé, everybody ń sọ pé Buhari ló lè ṣe é, ó ní integrity, kò ní yówó wa, kò ní ṣe kinní tó. Buhari débẹ̀ tán sìn, kí la rí? So ta lẹ yín wá tí gbogbo ẹ fẹ́ ṣe fún wa báyìí sìn, gbogbo wọn náà nǹkan kan náà ni. So ẹ lè máa ṣe nǹkan kan náà, ẹ lè máa ṣe nǹkan kan náà kẹ́ ẹ máa rí kẹ́ ẹ máa rí result Kẹ́ ẹ máa retí result tó yàtọ̀.
èsì kan náà, Kẹ́ máa retí èsì kan náà.
Result kan náà lẹ́ẹ̀ máa rí bí kẹ́ ẹ máa jẹ rice nísìnyí. So definitely iṣẹ́ kan náà ni rice máa ṣe lára yín. Àmọ́ tẹ́ bá mix rice àtẹ̀wà ẹ rí i pé ìyàtọ̀ máa dé.
papọ̀,
So restructuring ní ìtàn sọ yẹn, ó máa better, àmọ́ kì í ṣe total, but restructuring, at least kó wọ́n delegate agbára fún àwọn state government kí wọ́n lè máa ṣe nǹkan kan fúnra wọn. As a state governor, ìwọ number one citizen, tílù rẹ̀ ò bá tòrò, ìwọ náà ni o mọ bó ṣe máa ṣe ìlú ẹ̀. Kò sí nǹkan tó kàn jọba látòkè kó wọ́n á bọ̀ òṣèlú, ìwọ ló mọ òṣèlú ẹ̀. Àmọ́ àwọn náà ní ìdágbára láti ìjọba òkè káwọn lè ní at least command, káwọn lè give directive pé nǹkan táwọn fẹ́ ni, nǹkan táwọn fẹ́ ni.
Ṣùgbọ́n ẹ̀rọ bágbára tí wọ́n ní yìí náà, wọn ò fáwọn local government ní wọn ò gbà káwọn local government ó dá dúró.
Ṣé ẹ fún lówó tó péye láti fi ṣe nǹkan fúnra wọn?
Ẹ rí i pé kò pẹ́ ní gómìnà ààrẹ orílẹ̀-èdè yìí, Buhari, sọ pé ní àwọn gómìnà ló ń jí owó, wọ́n ń kó owó tó yẹ kó jẹ́ Ìjọba ìbílẹ̀.
jẹ́ ti ìjọba ìbílẹ̀.
So tìjọba ìbílẹ̀ rẹ̀ nípa àwọn náà súnmọ́ àwọn èèyàn, àwọn náà mọ nǹkan tó yẹ kán mọ̀ ṣe fáwọn èèyàn, àwọn náà wà closer to people. So ó yẹ kán fún wọn ní at least percentage wọn, kán fún wọn ní agbára wọn láti lè ṣe nǹkan tó wù wọ́n. Tẹ́ bá tẹ̀ dé àwọn state míì, wọn ò tiẹ̀ kí ń conduct election.
Ọ̀pọ̀lọpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, èkó election ẹ̀dá yọ.
Sole administrator náà wọ́n fi síbẹ̀, sole administrator, pé wọ́n kàn fi wọ́n síbẹ̀ pé àwọn làwọn control ẹ̀, àwọn làwọn control, àwọn làwọn ṣe. So gbogbo owó tó belong sí wọn, ìjọba, àwọn gómìnà ló ń kó. So báwo ni ìlú ṣe fẹ́ develop? Ìlú ò lè develop. So ó ní nǹkan tí ó yẹ káwọn èèyàn máa clamor fún gẹ́gẹ́ nìyẹn. Kì í ṣe pé ó mọ̀ ní ààrẹ, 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 gbogbo ẹ̀. Ó yẹ ká mọ hold state governor wa accountable.
Local government chairman tí mo mọ̀ pé tí n bá lọ, mo dá mọ̀, mo mọ orúkọ rẹ̀, mo mọ ọ́fíìsì rẹ̀, kí n lọ bá pé Èyí tẹ̀ ṣe yìí kò pé wa, pé wa.
ń tẹ́ ṣe. Ẹ wò.
So ká mọ nítorí káwọn yẹn máa ṣe gẹ́gẹ́ nìyẹn, ká bẹ̀rẹ̀ láti grassroots.
Láti
Tá bá hold àwọn yẹn, àwọn yẹn náà máa hold governor yẹn. So from there, a máa get it right.
Tó, ẹ ṣeun, adúpẹ́, àkókò ti lọ.
Púpọ̀ àlejò wa.
A sì mọ̀ pé tá a bá tún pè yín jọ mi, wa lóhùn.
Ẹ tún jẹ́ wa. Ẹ ṣeun, adúpẹ́.
Adépẹ́jú.
Ẹ̀yà léwu ní ká jẹun pẹ́ lẹ́nu àmọ́ ìfọ̀nà fún oúnjẹ títí ọ̀la tá ó pàdé lórí ètò Oúnjẹ Ti Gbọ́. Lèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, Adépéjú Adégbìtẹ́ nílùú Èjìgbò ló ń kí káfíńrè àtayọ̀ pàdé. Ẹ̀yà ṣe o.
Títí ọ̀la látún máa pàdé lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Adúpẹ́ lọ́wọ́ àlejò wa títí ọ̀la ọ̀hún, Dókítà Ọlámídé Apọ́nbíkọ, represent MC tó gba skiyaski miskiyaski àgbà yaski, entertaining, refreshing and tantalizing. Èmi mò ń sọ pé ó ṣe kí ni o.
Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television.